Káalẹ́, àkóṣe látòórọ̀ Èdùmàrè yóò dé ìgbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ ló sójú òrìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣàfihàn ètò tuntun láti fi orúkọ àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù sí orí ẹ̀rọ ayélujára káàkiri orílẹ̀-èdè láti mú ìdàgbàsókè bá àwọn ẹgbẹ́ náà àti láti kó àkóyawọ́ nínú ètò ìṣúná wọn, tí àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù tó tó 30,000 tó ti fi orúkọ sílẹ̀ káàkiri orílẹ̀-èdè. Ètò tuntun yìí ni alákòóso ìpínlẹ̀ fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ, Dókítà Aliyu Sabi Abdullahi kéde nígbà tí ó ń ṣèpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú Àbújá nígbà tí ó ń ṣe àtúnyẹ̀wò òfin ẹgbẹ́ alájẹsẹ́kù. Musa Baba Aliyu ló jábọ̀ ìròyìn. Àwọn ìdí pàtàkì tí a fi nílò akẹ́kọ̀ọ́ tó ń tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ wọn tó ń gba ìmọ̀ ìjìnlẹ̀ kejì ni láti lè ronú jinlẹ̀ pẹ̀lú ọgbọ́n, láti lè kópa tó ní ìtumọ̀ nínú iṣẹ́ wọn. Èyí ni àwọn olùbánisọ̀rọ̀ ní ilé ẹ̀kọ́ gíga Southern Western ṣe àtẹnumọ́ níbi àpéjọ ọlọ́jọ́ kan fún àwọn akẹ́kọ̀ọ́ tó ń tẹ̀síwájú láti gba ìmọ̀ ìjìnlẹ̀ kejì tó wáyé ní gbọ̀ngàn ilé ẹ̀kọ́ náà. Fatima Hasan bá kúṣẹ̀ síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan tí wọ́n pe àkórí rẹ̀ ní "Bí a ṣe ń rin ìrìn-àjò ìwádìí lórí títẹ̀síwájú nínú ẹ̀kọ́ láti gba ìmọ̀ ìjìnlẹ̀ ẹlẹ́ẹ̀kejì" ṣàfihàn pàtàkì fífọwọ́sowọ́pọ̀ láti dá àwùjọ tó dùn ún gbé sílẹ̀. Ọ̀mọ̀wé Tọ́lání Agboola Hasan láti ẹ̀ka ẹ̀kọ́ ọrọ̀ ajé ní ilé ẹ̀kọ́ fásitì ìjọba àpapọ̀ tí a sọ lórúkọ Tai Solarin tẹnumọ́ ìdí tí àwọn akẹ́kọ̀ọ́ tó ń tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ láti gba ìmọ̀ ìjìnlẹ̀ ẹlẹ́ẹ̀kejì láti jẹ́ ẹni tí ń ronú lọ́nà tó tọ́, kí wọ́n jẹ́ alákòóso ọ̀pọ̀, kí wọ́n sì tún ní ìmọ̀ tuntun.
Ìgbésẹ̀ àkọ́kọ́ kí lẹni tó fẹ́ gbà yìí gbọ́dọ̀ ní lọ́kàn wípé nǹkan tó ń fi ìgbésẹ̀ tó ń fẹ́ gbé yìí o, kì í ṣe pé ìgbésẹ̀ gbẹ̀fẹ̀ lásán ló bá dé. Ó gbọ́dọ̀ ní pé òun fẹ́ kára mọ́ṣẹ́, òun fẹ́ ṣiṣẹ́ kárakára, kó rí pé òun kàwé, ó dẹ̀ lè mọ̀ wípé nǹkan tó ń fẹ́ lọ ṣe yìí, kì í ṣe gbogbo àwọn táwọn bá jọ bẹ̀rẹ̀ nígbà kan náà làwọn gbọ́dọ̀ lè parí ẹ̀ ní ìgbà kan náà, ṣùgbọ́n kó rí lọ́kàn wípé nǹkan tóun fẹ́ ṣe yìí, òun fẹ́ ṣe tọkàntọkàn, kóun dẹ̀ mọ nǹkan tóun ń ṣe.
Gíwá fásitì South Western, Ọ̀jọ̀gbọ́n Adétúnjì Amusa àti àwọn olùbánisọ̀rọ̀ míì ṣàlàyé ìdí tí àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe gbọ́dọ̀ tẹra mọ́ ẹ̀kọ́ wọn àti ṣíṣe ìrànlọ́wọ́ fún àṣà, kí wọ́n sì fi àyè gba ìbáṣepọ̀ tó dán mọ́rán. Wọ́n gbà á nímọ̀ràn pé kí ìbáṣepọ̀ wà pẹ̀lú olùkọ́ àti akẹ́kọ̀ọ́ nínú iṣẹ́ ìwádìí wọn kí ó lè bá láṣeyọrí.
Ìrìn àjò àti kàwé sí ti ipò kejì tí wọ́n ń pè ní postgraduate ó yàtọ̀ sí ipò kíní. Ipò kejì yìí, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ research ló máa ṣe.
Ó wà lórí ìfọwọ́sowọ́pọ̀ ẹni tá à ń tọ́ sọ́nà àtẹni tó ń tọ́ wa sọ́nà. Ní ọ̀rọ̀ à ń kọ iṣẹ́ wa, jẹ́ pé a lọ ṣe ìwádìí láti jẹ́ kí nǹkan tá à ń wò, wàhálà tá a rí àbí wàhálà tá a rò kó lè ṣẹlẹ̀, láti jẹ́ kó má ṣẹlẹ̀ àbí láti tún ṣe.
Àwọn olùkópa náà fi èrò ọkàn wọn hàn lórí ètò náà àti ìyípadà tó mú bá ìrìnàjò ẹ̀kọ́ wọn.
Ká rí i pé ohun tá a fẹ́ ṣe research lé lórí, ohun tí ó ṣeé ṣe ni, nítorí pé ìgbà míì èèyàn lè mú topic kan kó wá dé àárín méjì, kó wá jákulẹ̀, wàá wá rí i pé o ò lè lọ síwájú mọ́, o ò lè padà sẹ́yìn, meanwhile o ti náwó.
Lára àwọn ohun tó tún bu ẹwà sí ìdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà ni títọ́nisọ́nà, ìbáṣepọ̀ àti pínpín ìwé ẹ̀rí fún àwọn akópa. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn.
Àjọ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà ti ìpínlẹ̀ Ògùn ẹ̀ka ẹkùn kìíní ti kéde pé àwọn ti gba àwọn ọjà tó wọlé lọ́nà tí kò bá òfin mu tí iye owó rẹ̀ lé 700 mílíọ̀nù láàárín ọjọ́ 1 oṣù kìíní sí ọjọ́ 18 oṣù kìíní ọdún 2026. Ọ̀gá àgbà àjọ náà ní ẹkùn kìíní, Olúkáyọ̀dé Afẹ́ni ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé oníròyìn tó wáyé ní Ìdíròkò, tí ó sọ pé àṣeyọrí náà wáyé nípasẹ̀ iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìfarajìn tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ṣe nínú iṣẹ́ wọn. Lékan Àgbọ̀dẹ ló jábọ̀ ìròyìn. Alákòóso fún ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ, Abubakar Kyari, ti jẹ́rìí ìlérí tí ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu láti farajìn fún ìpèsè ọ̀pọ̀ oúnjẹ nípa ṣíṣe àtìlẹ́yìn ọlọ́dọọdún fún àwọn àgbẹ̀. Alákòóso fún ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ ló ṣèdánilójú yìí ní àsìkò tó ń pín àwọn ẹ̀rọ ètò ọ̀gbìn àti ohun èlò ọ̀gbìn fún àwọn àgbẹ̀ kéékèèké àti àwọn ẹgbẹ́ àgbẹ̀ ní ìlú Ìlọrin tó ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Àdúrà fìdáù ọjọ́ kẹjọ ni wọ́n gbé kalẹ̀ láti fi bọlá fún ìrántí olóògbé Ìyáàfin Yétúndé Modinat Adédòkun tí wọ́n bí sí ìdílé Adésànyà. Anthony Gadunu bá wọn pèsè sí ààfin Olísà ní Ìjẹ̀bú-Òde níbi tí àdúrà náà ti wáyé, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa.
Èyí ni orin tí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí máa ń kọ ní gbogbo ìgbà tí wọ́n bá péjọpọ̀ láti ṣe àdúrà ìkẹyìn fún òkú. Nígbà tó ń sọ̀rọ̀ níbi àdúrà Fìdáù ọjọ́ kẹjọ ní ààfin Olísà ti ìlú Ìjẹ̀bú-Òde láti ṣe ìrántí Ìyáàfin Yétúndé Mọ̀dínát Adédòkun, aṣojú ẹ̀kẹta Àdínì ti ìlú Ìjẹ̀bú-Òde rọ gbogbo ẹbí, ọ̀rẹ́ àti àwọn abánikẹ́dùn pé kí wọ́n kíyèsí ìwà àti ìṣe wọn níwọ̀n ìgbà tí wọn yóò lò láyé, ìgbàkúùgbà ni ikú lè dé, kí wọ́n sì mọ̀ dájú pé ìwà wọn ni Ọlọ́run yóò fi dá wọn lẹ́jọ́ ní ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀.
Lẹ́bàá ní pé ká dá tiwa mọ̀, Ànábì sọ fún wa pé nǹkan ẹyọ kan ló máa tẹ̀lé wa kúrò láyé, òun náà ní iṣẹ́ rere àti ìwà téèyàn bá wù.
Àlùfáà náà gba àwọn tí olóògbé náà fi sílẹ̀ lókè eèpẹ̀ ní ìmọ̀ràn láti ṣe àtúnṣe ìgbésí ayé wọn fún ìdájọ́ rere ní ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀. Àwọn mọ̀lẹ́bí olóògbé náà, lára èyí tí a rí Olorì Adésànyà, ṣàpèjúwe Ìyáàfin Yétúndé Adédòkun gẹ́gẹ́ bí ọ̀pá àtìlẹ́yìn, orísun ọgbọ́n àti ẹni tí ó ní ọkàn rere bí ogún rere tí ó fi sílẹ̀.
Ìdí èyí, daddy daddy ni wọ́n máa ń pe Olisa tó jẹ́ ẹ̀gbọ́n wọn, bàbá náà jẹ́ fún wọn in a nutshell. So respect tó bá máa fún wọn náà ló máa ń fún gbogbo àwọn àtàjẹ́yàwó àti gbogbo àwọn tó ń bá across the road wọn. So nǹkan tí mo lè sọ nípa wọn nìyẹn.
Èèyàn rí ló lọ, èèyàn rí ló lọ, èèyàn rí ló lọ. Ọlọ́run dẹ̀lẹ̀ fún, Ọlọ́run gbàgbọ́ ẹ̀. Kò sí bá ṣe lè sìn kórí má lù ó, but tó bá sọ pé èèyàn da par excellent àti rẹ̀.
Ìyáàfin Yétúndé Mọ̀dínát Adédòkun tí ó jẹ́ ọmọ bíbí Adésànyà jẹ́ ìpè Allah ní ọmọ ọdún 75 tí ọkọ, ọmọ àti ọmọọmọ sì gbẹ̀yìn rẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.
Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàárọ̀ o.